Top stories tonight. Former APC national chairman sues for peace among party leaders. Ogun State Police Command cautions residents against reopening of religious houses. As the world marks Refugees Day, experts advocate concerted efforts to enable refugees contribute to global economic prosperity. Good evening and thank you for joining us on Channel 12 News. My name is Ayala Balogun. Now the news in full. With an unprecedented 70.8 million people displaced around the globe, there is a renewed call for concerted effort to enable refugees contribute their quota to global economic prosperity. This is the focus as the world marks World Refugee Day. Kel Olale reports.
This is one of the various IDP camps in Nigeria, giving shelter and psychosocial support to more than 50 girls. Shukrat Yusuf is one of them. Behind her smiling and glowing face are tales of torture and abuse of fundamental human rights. But since her failed escapade to Libya took her here, she is learning new skills.
If my jobs goes on and move on smoothly, I will be able to be seeing small, small money, which can later become larger money.
Sandra Ogbeme was deported from Libya, but has chosen a new path to suppress her traumatic experience and move on with her life.
Can still do some other thing like beading, stoning, and caterer work.
Shukrat Yusuf and Sandra are pointed to the federal government's resettlement plan aimed at giving more than 2 million internally displaced persons and refugees new lease of life.
Social development means how these people will benefit, will be reintegrated back into the society and at least overcome what they have suffered.
This mandate is what the World Refugees Day 2020 seeks to achieve by depending on government at all levels to take action that will enable this set of people contribute to societal growth.
We have the National Health Insurance Scheme, which the refugees key into, and they also contribute, which makes them in a way, feel that they're also contributing to their own well-being, because the National Health Insurance Scheme is a package that is open to even Nigerians.
The National Agency for the Prohibition of Trafficking in Persons believes there is a thin line between human trafficking and surge in refugees.
The first step that predisposes you to being trafficked or becoming a refugee in another person's country is when you travel irregularly. Make sure you don't travel irregularly. Take the pains to travel through the normal process.
The World Refugee Day was set aside to raise awareness on the plight of refugees around the world with a view to increasing their opportunity to self-sustenance and good life. In Lagos, Michael Olale, NTA News.
In the meantime, vehicular traffic has resurfaced in many parts of Abeokuta metropolis as commercial and business activities are gradually returning to normalcy. Lukman Adefeso reports that most commercial bus drivers and motorcyclists are yet to comply with the new transport policy announced by government to mitigate the negative impact of the global coronavirus pandemic.
Of the state following partial easing of the lockdown by the state government shows that commercial bus operators have not started complying with the 60% passenger capacity and wearing of face mask by all occupants. Motorcyclists are also guilty, as some operators are still carrying two passengers without wearing face mask in complete violation of the social distancing order on their operations.
Oga, it's not well with us. I no go lie for you because they go say make we carry two people go round for 150. If you go round, how much you go make now? I go feed family, my pikin go eat. Okay, how we go take the sustain? How zero to come? Okay, the owner of keke, they go say na 10,000 naira I go pay am. Abi na we be COVID-19. I no know now. Abi na me the we wey dey for Abeokuta.
Na you carry the COVID-19.
Me, I no like two passenger for inside machine because if make it pass, if make it cash, if make it carry two passenger, anything go happen, na problem. But if make it carry only one, something good.
No, no be overload o. Na three person I wan carry. This man go go down. This man go go down.
Due to what is happening now, government tells us to carry two passengers. We obey them, but that to carry two passengers is not pay for us because the amount we are collecting when we are carrying four before is now we are carrying as well. It's now we are collecting when we are carrying two. No, we are appealing to government in order to help us.
The State Commissioner for Transportation, Gbenga Dairo, speaks on proactive measures in place to curtail the spread of the deadly virus among the commuting public through transportation activities.
We're advising those who are involved in public transportation operations, particularly taxis, for example, you should be carrying no more than three passengers, only one in front, two at the back. Those who are operating motorcycle taxis should carry no more than one passenger at the back, and even so, people should be wearing their face masks. There's a restricted number for those who are using buses to transport themselves. And then when we see and observe continually that there seems to be a strong resistance, then the government will have to take a different position. It's not beyond the bounds of reason, since we now observe that the cases of the virus itself seems to be, a few more cases have been reported.
He warned all commercial vehicles not to exceed 60% of their capacity, while also ensuring physical distancing rule is observed at parks and in the buses.
In a related development, the Ogun State Police Command says it has received an intelligence report that some religious leaders are planning to reopen their places of worship in defiance to the state government directives to postpone the reopening of worship centers due to increased cases of novel coronavirus in the state. Commissioner of Police made this known in a statement signed by the PPRO, Abimbola Oyeyemi. The command urged those with such intentions to have a rethink because such action will be viewed as deliberately making an attempt to cause the widespread of the virus in the state. The statement also read that all the area commanders, DPOs, as well as the command's tactical squads, should be on surveillance patrol across the state to monitor level of compliance while encouraging everyone to join hands with government to defeat the virus once and for all. And now to politics. Immediate past national chairman of All Progressives Congress, John Odigie Oyegun, has called on the leaders of the party, particularly the governors and the president, to urgently bring to stop the charade occurring within the national secretariat of the party. In a statement he personally signed, the former national chairman of the party said now is the time for the party's National Executive Committee, NEC, to meet and institute a caretaker committee which main responsibility will be to arrange for a special national convention. All Progressives Congress, is said, was built on the blood and sweat of Nigerians, young and old, too numerous to count, who were willing to give everything in the service of progressive politics. The great sacrifices noted must not be allowed to go in vain. And still on politics, the People's Democratic Party has welcomed Edo State Governor Godwin Obaseki into its fold. A statement from the party's National Publicity Secretary, Kola Ologbondiyan, in the same vein, welcomed all returning and new members accompanying Governor Obaseki to the PDP. The PDP reassured all members of strict adherence to the principles of internal democracy in all its activities. Meanwhile, Kola Ologbondiyan, on his official Twitter handle, says the PDP has granted waiver for Governor Obaseki to enable him contest the gubernatorial primary of the party. The party has also approved waiver for his deputy, Philip Shuaibu. Channel 12 News continues shortly after the break. Please stay.
With about 65% of rape cases unreported, discussions around sexual assaults, especially within families and community, are hidden, thereby encouraging this act with impunity. Rafiat Animashaun Badmus in this package considers the way out of this unwholesome act in our society.
Research shows that sexual assault occurs commonly worldwide and particularly pervasive in the developing countries. The rising cases of rape among teenagers is becoming worrisome across the country and has led to the death of innocent girls in recent times. The death of these innocent girls, 22-year-old student, University of Benin, Ms. Uwa Omozuwa, 18-year-old student, Institute of Agricultural Research and Training, Moor Plantation, Ibadan, Ms. Barakat Bello, 21-year-old student of Okeogun Polytechnic, Ms. Grace Osiago, and 29-year-old pregnant postgraduate student, University of Ibadan, Azizat Shomuyiwa, have left many Nigerians demanding for justice for the victims and stiffer penalty for culprits.
This house belonged to Barakat Bello's parents, the lady that fell victim of rape and murder here at Akinyele local government area of Oyo State. This local government hosted 3 cases of rape and murder in the last 3 weeks. Residents of Ibadan, however, have pleaded with the government not to make the perpetrators of this evil act go scot-free, but face the full wrath of the law.
Government should assist us and get the culprits.
Kí wọ́n jọ̀ọ́ kán wò wá ṣe láàánú.
These children are our future.
Àwọn ọmọ tán ń pa yìí náà lọ́jọ́ ọ̀la oníkálukú.
This should not continue.
Kán jọ̀ọ́.
She's an easygoing somebody right from time. She has no grudges with anybody. It's just unfortunate.
When the alarm was raised, I rushed there. I found out the bed. She was seriously cut on the head.
What could be the cause of these dastardly acts?
Then we also have this problem of drug and alcohol abuse, which induces some people into rape. When they take it, they cannot control their emotions. And because some already have what we call repressed intention, maybe they have the intention of having sexual relationship with someone, they cannot approach directly. It is repressed.
Those who would come to rape would actually would have raped and then are gone if they were not known to the victims. But it could have happened that in the process of the act, the victim identified maybe one of them and then triggered or threatened that he or she would do this and do that.
Investigations reveal that those in the helm of affairs, both at the state and local government levels, have swung into action.
They have been working tirelessly to ensure that we are able to fix out all these perpetrators and put a permanent stop for this kind of dastardly action.
The corpse of the young lady had been recovered and taken to hospital morgue while investigation have commenced. The state CID homicide section, as I speak to you, they are on it for now.
It was gathered that Oyo State Governor Engineer Seyi Makinde has directed all local security outfits in the state to work hand in hand with security agencies to ensure that lives and property of the community are guaranteed and perpetrators of these devilish acts are brought to book. In Ibadan, Rafia Animashaun Badmus, NTA News.
Residents of Ekiti State have commended the federal government for the rehabilitation of the Ureje Bridge, which links Ekiti with Ondo and Kogi states. Tayo Osho reports that alternative routes to sustain economic and social activities while the project was being executed have been attended to.
For motorists and other road users, including pedestrians, the Ureje Bridge in Ado-Ekiti is of high economic relevance, especially when the thousands of residents and the two institutions of higher learning in the axis are considered.
The near collapse of the bridge is therefore a concern. This explains why prominent persons, including the deputy governor and founder of Afe Babalola University Ado Ekiti, as well as the Ewi of Ado Ekiti, came calling. With the slab already constructed and the drainage attended to, the residents are excited.
We thank God because there is a development in this bridge.
This is the work starting, we are very happy. And we want to encourage the government to help us to put more effort.
To do something well and to fast, so to complete the job.
The contracting firm promised quality job, while motorists are already using the alternative routes.
We are having a crash program such that as we are waiting for the maturity of this concrete, other works will be ongoing simultaneously.
6 weeks is set as the completion date. In Ado Ekiti, Tayo Osho, NTA News.
And in the arena, a Super Falcons star to depart our club as Lagos sports writers receive palliatives. Olumide Eguntola is our guide on Sports Update.
Our four-time African Women Cup of Nations winner, Super Falcons centre-back Ohale Osinachi, has announced her departure from Real Madrid own team club, Deportivo Tacon. The football star contract will expire at the end of June. In another development, the Lagos State Sports Commission, in conjunction with executives of the Sports Writers Association of Nigeria, SWAN, Lagos State Chapter, have donated food items to SWAN members as palliatives to cushion the effect of lockdown of sporting activities due to coronavirus pandemic.
When we are talking about Lagos State Sports Commission, SWAN, they are part and parcel of us. And that is why we deem it fit that at least we should, Lagos State Sports Commission should give them palliative.
So they realized that we need support. And we had discussion, and they said they will see the best way they can assist us. And that is the result of what we are seeing today.
SWAN members in Lagos appreciated the good gesture of Lagos State government. The sports writers were advised to continue to keep safe in the course of their professional duties. In volleyball, efforts are on by the Federation of International Volleyball, FIVB, to start its national leagues worldwide. While explaining the importance of the league, the president of the World Volleyball Governing Body asserted that the current situation of coronavirus will be examined and precautionary measures will be considered before its final decision.
Leagues are critical to the development of volleyball. These leagues bring the sport to fans' doorstep. They create local heroes who inspire new generation of fans and players.
With this development, volleyball will soon commence activities like football. With Sports Update, Olumide Guntola, NTA News.
And that wraps up Channel 12 News. Thanks for watching.
Alága ẹgbẹ́ òṣèlú APC nígbà kan ti pè fún àlàáfíà láàrin àwọn aṣáájú ẹgbẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe ìkìlọ̀ fáwọn tó ń fẹ́ fagídí sí ilé ìjọsìn. Bí àwùjọ àgbáyé ṣe ń ṣe àyájọ́ àwọn aṣàtìpó, wọ́n ti rọ àwọn ènìyàn kí wọ́n jí gìrì láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn aṣàtìpó gbogbo. Wàyí, ẹ wá nǹkan fìdílé láti gbọ́ ìròyìn ọ̀hún ní kíkún. Fúnmiláyọ̀ Pátọ́lá ní oníròyìn ìròyìn ọ̀hún rèé. Bí mílíọ̀nù 71 èèyàn ṣe di aláìnílé lórí láwùjọ àgbáyé, wọ́n tún ti ké tantan fún àgbájọ ọwọ́ láti wá ọ̀nà tí àwọn aṣàtìpó fi lè kó ipa tiwọn náà nínú ìgbìyànjú àti ta ètò ọrọ̀ ajé jí. Akọ̀ròyìn wa Michael Ọlálẹ́yẹ ló yọ kòmóòkun ìròyìn yìí jáde nínú àkànṣe ìròyìn rẹ̀ lórí àyájọ́ ti àwọn aṣàtìpó láwùjọ àgbáyé. Ó ní àwọn Shukurat Yusuf àti Sandra ni wọ́n jẹ́ ara àwọn aṣàtìpó tí wọ́n ń kọ́ṣẹ́ tí wọ́n ń jàǹfààní ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ ìjọba kí wọ́n lè kó ipa tiwọn náà nínú ètò ọrọ̀ ajé. Ọjọ́ Ajé tó ń bọ̀ yìí ni àyájọ́ àwọn aṣàtìpó. Wọ́n ti wá sọ wípé ìyàtọ̀ díẹ̀ ló wà láàrin àwọn aṣàtìpó àtàwọn tí wọ́n lọ fi ń dókòwò lẹ́yìn odi. Wọ́n ní kí àwọn tó kàn máa ń déédéé rìnrìn àjò lọ sẹ́yìn odi pé àwọn ń wá ibi tí ilẹ̀ ti tẹ́jú lọ kí wọ́n kíyèsára lórí irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ké sí tolórí tẹlẹ́mù kí wọ́n jí gìrì láti ṣèrànwọ́ fún irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀. Wọ́n ní èrèdí àyájọ́ àwọn aṣàtìpó òun náà ní láti jẹ́ kí àwọn èèyàn ọ̀hún, àwọn èèyàn ìlú, kí wọ́n lè mọ àwọn ìpèníjà tó ń kojú irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀. Alọ́lù ọkọ̀ tòun súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tí ń wà padà nílùú Abẹ́òkúta tí í ṣe olúìlú ìpínlẹ̀ Ògùn bí káràkátà àti lílọ bíbọ̀ ṣe ń padà bọ̀ sípò lákọ̀tun. Akọ̀ròyìn wa Lukman Adéfẹ̀sọ tó jábọ̀ sọ pé kódà àwọn ọlọ́kọ̀ èrò àti ọlọ́kadà kò tẹ̀lé àwọn ìlànà tí ìjọba fi lélẹ̀ lórí dídènà àrùn coronavirus pẹ̀lú bí wọ́n ṣe ń kó èrò àkólé. Ó ní yàtọ̀ sí èyí, ó ní lásìkò tí àǹfààní wà fún àwọn èèyàn láti máa lọ láti máa bọ̀ síbi ọrọ̀ ajé wọn láàrin ọ̀sẹ̀. Ó ní àkíyèsí ni wípé wọn kò káràmásìkí lílo aṣọ ìbomú bẹnu tí ìjọba ní kí wọ́n máa lò tí wọ́n bá wà ní ìgboro àbí wà pẹ̀lú ẹlòmíì. Bẹ́ẹ̀ sì ni wọ́n ń gbé èrò kọjá iye tí ìjọba ní kí wọ́n máa gbé lásìkò tí kòró wà lóde yìí. Kódà gbogbo àwọn àìgbọràn yìí òun náà ni ó yọ nínú ìwà àwọn ọlọ́kadà pa nítorí pé kò yọ wọ́n sílẹ̀, nítorí pé wọ́n ń gbé ju èèyàn kan lọ. Kódà òmíì nínú wọn ó ń gbé èèyàn mẹ́ta lẹ́ẹ̀kan ṣo, èyí tó sì tako òfin ṣíṣe yàgò fúnra ẹni. Wọ́n ti wá ṣe ìkìlọ̀ fún wọn wípé kí wọ́n yí ìwà padà, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n bẹ̀rẹ̀ sí ní fojú winá òfin lórí èyí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn níbí ti sọ wípé òun ti rí olobó kan gbà wípé àwọn aṣáájú ẹ̀sìn kan wọ́n ń fẹ́ fi tìpátìkúùkù ṣí àwọn ilé ìjọsìn wọn ní ọ̀la òde yìí, èyí tó lòdì sí àṣẹ ìjọba tó sún ṣíṣí àwọn ilé ìjọsìn síwájú náà. Alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá ló sọ èyí di mímọ̀ nínú àtẹ̀jáde tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Abímbọ́lá Oyèyẹmí, tí ó fi léde lórúkọ alábòójútó náà. Iléeṣẹ́ ọlọ́pàá ti wá rọ àwọn tó ní èròǹgbà bẹ́ẹ̀ kí wọ́n da ìpinnu wọn rò, nítorí ojú tí iléeṣẹ́ ọlọ́pàá yóò fi wo irúfẹ́ ìwà ìgbọràn bẹ́ẹ̀ ni wípé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ tan àrùn coronavirus kálẹ̀ ni. Ọ̀gá ọlọ́pàá náà ti wá pàṣẹ fún àwọn lọ́gàá-lọ́gàá lẹ́ka kọ̀ọ̀kan gbogbo ní ìpínlẹ̀ yìí wípé kí wọ́n rí i dájú pé wọ́n wà lójúfò ní sàkání kówá wọn láti rí ẹni tó ń fẹ́ dá irú ẹ̀ láṣà, nígbà tó rọ gbogbo àwọn aráàlú kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba. Alága àpapọ̀ ẹgbẹ́ ìṣèlú All Progressives Congress (APC) tó ti fi ipò náà sílẹ̀ nílọ́lọ́ yìí, ìyẹn John Odigie Oyegun, ti ké sí àwọn àgbààgbà, pàápàá àwọn gómìnà àti aláṣẹ wípé kí wọ́n tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí àrékérekè ìṣèlú eléyìí tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ náà. Nínú àtẹ̀jáde kan tó buwọ́lù fúnra alára rẹ̀, ó ní àkókò rèé táwọn aláṣẹ ẹgbẹ́ náà ní láti jí gìrì kí wọ́n foríkorí, kí wọ́n gbé ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé kan kalẹ̀ eléyìí tí yóò ṣètò àpérò gbogbogbò ti ẹgbẹ́ náà. Ó ní torí pé tómi tẹ̀jẹ̀ làwọn kan fi gbé ẹgbẹ́ ìṣèlú APC náà ró, Pẹ̀lú àìmọye àwọn ọ̀dọ́ àti àgbàlagbà. Bẹ́ẹ̀ ni irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ sì tún ṣetán láti sa ipá wọn láti gbé ẹgbẹ́ ọ̀hún ró síbẹ̀, torí wípé wọn kò fẹ́ kí ìlàkàkà wọn kí ó pakasọ. Síwájú sí i lórí ọ̀rọ̀ ẹgbẹ́ ìṣèlú, ní báyìí àtàtàrẹ bọ́ sínú ọ̀rọ̀ ẹgbẹ́ ìṣèlú PDP. Ẹgbẹ́ ìṣèlú People's Democratic Party (PDP) ti gba gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki tọwọ́tẹsẹ̀ sínú ẹgbẹ́ náà. Nínú àtẹ̀jáde tí akọ̀wé ìpolongo fápapọ̀ ẹgbẹ́ náà nílẹ̀ wa, Ọ̀gbẹ́ni Kọ́lá Ọlọ́gbọ́ndìyàn fi síta bákan náà ni wọ́n ń kí gbogbo àwọn tó ń ṣẹ́rí padà àtàwọn ọmọ ẹgbẹ́ tuntun kú àbọ̀ sáàrin wọn, lára èyí tí gómìnà Obaseki wà. Ṣùgbọ́n wọ́n tẹ̀ ẹ́ mọ́ gbogbo ọmọ ẹgbẹ́ pátá létí wípé bí wọ́n ṣe gbọ́dọ̀ máa mú ìlànà ẹgbẹ́ náà ní ọ̀kúnkúndùn tí kò fi ní mẹ́rí. Fífi ipá bá àwọn obìnrin lò pọ̀, pàápàá àwọn tí ọjọ́ orí wọn kò tíì tó 20, ló sì ń jẹ́ ẹ̀fọ́rí fún àwọn èèyàn, eléyìí tó sì ń pè fún àyàn ìjọba ní kíákíá láti fòpin sí irúfẹ́ ìwà bẹ́ẹ̀. Ìròyìn tó ti ìlú Ìbàdàn tí ṣe olúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ wá fi yé ni wípé Rofiat Animashaun Badmus tó ṣe àkójọpọ̀ rẹ̀ wò sàkún àkóbá tí èyí ní lára ìlọsíwájú àwùjọ. Lára àwọn tí ìṣẹ̀lẹ̀ láabi bẹ́ẹ̀ tí ó ti mú lọ ní lọ́ọ́lọ́ọ́ yìí, òun náà ni Uwa, Barakat, Grace, Asisat àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìròyìn náà ṣe láfikún wípé àwọn mẹ́ta nínú wọn pàá ló bá ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ rìn ní ìjọba ìbílẹ̀ kan ṣoṣo nílùú Ìbàdàn. Àwọn èèyàn ti wá ké sí ìjọba wípé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n bá wọn wá nǹkan ṣe sí i, nígbà tí wọ́n ń wò ó wípé kí ló lè máa fa irúfẹ́ ìṣẹ̀lẹ̀ láabi báyìí. Àwọn kan sọ wípé oògùn olóró àti ìmukúmu tí àwọn ọ̀dọ́ ń mu níwòyí òun ló ń ṣokùnfà irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, nígbà tí àwọn kan sọ wípé àìlèlanu sọ̀rọ̀ bá obìnrin tí wọ́n fẹ́ sọ̀rọ̀ òun náà ló máa ń ti ọ̀pọ̀ sínú irúfẹ́ ìwàkiwà bẹ́ẹ̀, tó sì jẹ́ pé ìgbà tí wọ́n bá ń fipá bá onítọ̀hún lò, tó bá ti lè dá ojú wọn mọ̀, ó di kí wọ́n pa á kí ó má bàa kakọ nípa wọn. Ṣùgbọ́n ṣá, wọ́n ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba kán dákun dábọ̀, kán bá wọn wá nǹkan ṣe sí i. Nígbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé tó ń sọ̀rọ̀ lórí rẹ̀, ó ti fún gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ pátá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní òté wípé kí wọ́n wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Àwọn èèyàn ìpínlẹ̀ Èkìtì ti gbóríyìn fún ìjọba àpapọ̀ lórí àgbéǹde ọ̀nà Òrèjè eléyìí tó so Èkìtì mọ́ Oǹdó lọ jáde sí ìpínlẹ̀ Kogi. Táyọ̀ Ọ̀ṣọ́ tó jábọ̀ ìròyìn ọ̀hún sọ wípé wọ́n àwọn ọ̀nà ẹ̀bùrú tí wọ́n ti tún wọn ṣe táwọn ọlọ́kọ̀ tí wọ́n lè máa gbà tí iṣẹ́ ọ̀nà náà tí ó bá ń lọ lọ́wọ́ kó má bàa ṣe àkóbá fún ìlọsíwájú ètò ọrọ̀ ajé ní agbègbè ọ̀hún. Tó ibi láfi àdàgbà ìròyìn wa fún ti àṣálẹ́ òní rọ̀ sí. Ẹ pàdé wa láṣálẹ́ ọ̀la fún àkọ́tún ìròyìn. Mo kí yín, ẹ kú palẹ̀mọ́ Sunday, òun rẹ̀ sùn, ó dàárọ̀.